15:3, right? Yahweh, who we now see has some level of unjustness because the penalty is now more than the sin, right? Said, go and buy all of them. Listen to what he exactly said. Destroy all that they have. Spare them not, but slay both man and woman, infant and suckling. Oh, and yet he will say, suffer them not. Suffer this not to come to me. And one more day. Anyway, infant and suckling, who are still, like a baby. They just give birth to the baby. They are still drinking breast. 1 month old, 2 months old, 3 months old, 4 months old babies. Yahweh said, buy them. Ox and sheep, even sheep who are just going their own way. They had no hand in what the Amalekites did.
Except except the Yahweh is not the creator of the people in the world, because a man cannot be more just than his maker. If it is that Yahweh is not the one that created the people according to the biblical narrative, then we can say it is like unjust. But if he is the one that literally created them, a man cannot be more just than the maker. He knows literally what he's doing.
That's fine.
So,
That's fine. But I just want to see you have made your claim. Okay. Okay. But we are reading the words of Yahweh to them now. Yahweh told them, He said, go and smite the Amalekites, utterly destroy all that they have, and spare them not, but slay both man and woman. It did not just say man and woman alone. This same God, this same Yahweh, this same Jehovah, this same omnipotent, omnipresent, omniscient God that you serve. He said, including the infants, the toddlers, those who are in primary one, kindergarten, nursery school, including children.
Okay, I understand. I understand.
Okay. No, let me finish. Let me finish that.
The
Let me finish that. Let me finish. Let me finish. Let me finish.
I understand the
Imagine that. Can you imagine that scenery where they will take a baby from the mother?
My, let me give you my conclusion.
We no, hold on, sir. Hold on. Calm down now. I'm reading the verse, please. Okay. I did not add to it. I didn't remove from it. It is the words of Jehovah God Yahweh. And they will collect the babies as they are suckling from their mothers. They will buy the mother. They will not take the baby. Oh, Marakashi taking the that baby, crying, weeping for just for a drop of baby's milk from their mother's breast. And Yahweh instructed them, buy the baby too. They will look for the infants who are running around the streets, just playing. And one more day, just kids who are just playing. They will take them. They will put knife. Wọ́n á dúnbú wọn. They buy them. After they have done that, and there's nothing else left, he now proceeded again. He said, "You see all their ox and sheep, their camels and their ass. These animals had nothing to do with what the Amalekites did." Yahweh said, even them, buy them. My Lord Bishop OBKM, shouldn't Yahweh have been merciful enough on those babies, those little crying babies, neonates, even babies who were just born yesterday?
So,
Arguments, and I understand the intensity of what you are trying to paint. I mean, that's not even like if you want to move in that direction. I mean, there was flood. You understand? So if Yahweh, if Yahweh, if Yahweh, if Yahweh, no, let me land, please.
but you see, flood, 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 flood is look. No, hold on. Flood.
If Yahweh was truly the creator of the universe, right? Then the creation has no authority over its creator. That's pretty much it. I trust that God is going to use his just things to measure his justice something. And that's why I strongly believe in the work of Christ, because nobody is just. We believe in the finished work of God. Only God can justify us. That's just it. That's why I believe in Jesus Christ, because of this kind of things, this kind of arguments. And the argument is just like I cannot justify myself. God in His mercy will justify me. That's why I strongly believe in Jesus Christ.
Thank host, please put me on the put me on the big screen because it looks like Lady Jacom, she's not she I didn't write the verse. Please put me on the big screen. I've highlighted the verse so that I didn't add to it. Revelations 22:18 to 19. It says, "Thou shalt not add to this word, this book. If you add to it, all the plagues, even the plagues that happened in Egypt, will be added to you." I didn't add to it. If you remove from it, Yahweh will remove your name from the book of life. I didn't remove from it. First Samuel 15:3. Bigjose, can you put me on the big screen, please? Thank you. I mean, please, you can bring Lady Jacom up so that she should feel free to ask us any questions as necessary. But my Lord Bishop OBKM,
You are not, you are just trying to like I get the graffiti, but at the same time you are totally ignoring the evil that those people did to them. You are making them seem innocent, like innocent,
No, we did not ignore it. We did not ignore it. We have already said that the beginning of all of this was that the Israelites were the first people to start spying on the Amalekites.
but did not harm them.
They did not harm them, but why are they spying on them to start with?
Like we said, maybe they were passing through.
Okay, sir, let me ask you a question. You live in your house, and all of a sudden, you notice five, six men who keep parading, looking. Every time you go out, you will see them hiding in one corner, looking at you. Sir, will you not start taking defensive measures?
Defensive, not attacking.
Eh, hold on. But will you not be afraid of what is the intent of these people? Won't you say, eh,
As a human being, I will be at alert, but I won't attack them from the rear.
I accept that you will not attack them. You will not attack them. Okay? But as a town, as a city, the government of that city, their first job is to protect you, their inhabitants. If they see that there are some people who are walking around, snooping around, they too, they will mount a counter intelligence. Who are these people? What do they want to do? Why are they doing kurukere kurukere around our city? And then once they find out, they will decide, oh, these people are harmless. Leave them alone. Ah, these people, I think they have some intent. If they have some intent, should we wait for them to come and attack us? Or should we do something to scare them away? Should we go and attack them?
Who attack first?
Who spied first? It was the spying that was the initial. No, but that's the truth. No, we've seen the Bible verses. I didn't write them. The first point of contact was that Moses said, "Go and spy on the land." You said that Maybe they are just spying because they want to pass by. But when we looked at Numbers 13 and we read verse 27, he told them, right, go and see, does this land flow with milk and honey? Does it have fruit? What trees are in it?
Yes, and they passed through and they were attacked from the rear.
Is it a good, hold on, hold on, hold on. No, no, don't say they pass through. Is it a good or bad place? Are there walls? Are there cities unwalled? Are they fortified? Right? How is their soil? Is it fertile or is it poor? Are those the actions of a people who just want to pass by?
You know, during the time of Jacob, it's because Egypt was like there was food in Egypt. That's why they came there in the first place.
But that look, don't bring that analogy. That instance is different. They came in a different set of circumstances. There's no Joseph in Amalek who wants to bring them in and bring them to the front of the king, and with all fanfare and all these things, they accept them and they give them a place to farm. That analogy does not hold water, sir.
And you know that because people want to migrate to a better country, they first of all check the laws of the land, they check the videos, they check everything to see if that place is going to benefit them. So we cannot draw assumptions. But nevertheless,
We cannot draw assumptions. I agree with you, but please, okay, please, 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 hold on.
I agree with you too.
Maybe Lady Jacob can help us. When somebody says go and spy, and these are the things they tell you to spy, to actually spy and bring back the information they ask you to bring back, won't that show intent? What is the first thing in law enforcement when a crime is committed? They look for intent. What is the intention? There is intent here. Numbers 13, verse 20, verse 17, 18, 19, and 20. The Israelites were not a peaceful people, just trying to pass by and go on their way.
Do you know what, please? I cannot really talk now because I just woke up.
Oh, apologies for waking you up, man. Was it our voice that woke you up, like that of John the Baptist in the wilderness?
I was just going through because I was preparing for my children for school.
Okay, man.
So I just let me have my time so that I can read it very well and come back to you.
Okay, man.
Do you understand?
Okay, okay.
I'm just listening.
So yeah, so the Bible verse that you were asking for is in First Samuel 15 verse 3.
Let me just write all those. Let me write it down so that I can go through.
Okay, okay. So now let me give you the verses. So the very first one is Numbers 13 from 17 to 20.
Okay. Okay. From 17 to 20.
Yes, this is where the Israelites, this is the first time they meet the Amalekites. They spy on them, right?
Okay.
So you understand why they are spying when you read that.
Yeah.
The next thing is that it now takes us to Deuteronomy chapter 25, verse
Okay.
17 to 17 to 19. If I'm, yeah, Deuteronomy 25, 17 to 19.
Okay.
This is where they tell you what the Amalekites now did to the Israelites
Okay. You know why I'm because I want to know why everything happened.
after the
Do you understand? For the first, why the spy?
yes, and that's why I'm giving you yes,
Hey.
Yeah, so what happened was that the children of Israel were escaping.
yes, that's why I'm giving you everything. Eh, no, Mr. Obiken, Mr. Obiken, please. Eh, my Lord Bishop, please calm down. The woman is intelligent enough.
Okay.
I'm going to give her the verses. She has just told you that she has to do something.
Yes.
She will go read and she will come back. She sounds she's it seems to me that she's intelligent enough.
Okay.
We don't need to feed her anything. Okay.
Oh, sure, sure, sure.
Now, so Deuteronomy 25, 17 to 19.
Okay.
It tells you what the Amalekites did to the Israelites after the spying issue. You now move forward.
to First Samuel chapter 15, verse 3.
Okay.
And this is where Jehovah God Yahweh pronounces his judgment on the Amalekites and tell the Israelites what to do.
All right.
Okay?
Yes, and just to add to the that I'm not explaining, just to add to the Bible passages, just take note that the Amalek attacked first. So that's what to
Okay.
yeah.
I'll go through it.
And I do have a wonderful day out there.
Yeah.
All right, my friend, Mr.
Yeah.
I don't know the name pronunciation, right?
Mhm. You don't have to know it. Just say Miti.
Because currently your image is blocking the name, so I can't even look.
Miti is fine. Miti is okay.
It's just white, so I can't even see it clearly.
Oh, okay, no problem. It's Egeremiti.
Anyways, Jeremy, Mr.
Mm-hmm.
Jeremy, I appreciate your respectfulness, even though we have not we agreed and we disagreed on some things, right?
Mm-hmm.
But basically, like Jesus Christ in flesh, literally did not kill anyone.
Mm-hmm. And no, no.
If you want to go through the theological
In flesh, in flesh, in flesh.
approach, yes,
Yes, he did not.
yeah. If you want to go through the theological approach,
But in spirit, but in spirit, but in spirit, he and his father are in cahoots. They have always been one. And every decision of Yahweh, Jesus has never disagreed with him. So this decision of Yahweh to tell the Israelites to go and buy the Amalekites, not just look for Yahweh, the same Yahweh that says, suffer not these little children, because he said the kingdom of God is for little babies like this. For him to now say, don't just buy their father and their mother, but buy even the infants. In fact, he said even the suckling. He used the word suckling. Those who are maybe they just born them yesterday, who are still suckling in their mother's breast.
There is no excuse for pieing. So, but like I said, if if
In fact, if a human being pie, it should be Yahweh that should tell them, Abba, Abba, right?
if
Galatians, hold on, Mr. My Lord Bishop OBK. Galatians 5 22, 22, 22, 23, right? But if,
I don't know.
Mr. Adejoke, can you please mute? Okay, let me mute her.
How about the Boko Haram?
Okay. So, but Galatians 5 22 to 23, right? The fruits, think about it. They are saying the fruits of the Spirit: love, joy, peace, forbearance, kindness, goodness, faithfulness, gentleness, self control. Against such things, there is no law. This is Yahweh telling you. No, hold on, Mr.
I like your painting.
Lord Bishop, let me finish. Let me finish. Let me finish, sir. Just give me less than a minute, right?
Okay.
Against these things, there is no law, right? This is coming from Yahweh himself. The same Yahweh that now tells us that if they slap you on, if your brother sins against you, right? He said 70 times, 70 times, how many times? Right? Okay, let us assume that yes, the Amalekites have sinned. Could Yahweh himself not have dealt with them directly? Did he have to instruct a human being to go to another human being's doorstep? Not just by a full grown man. Okay, fine. Not just by a full grown woman. Oh, yeah, even that, okay, fine.
Can I say something?
But he now said even this, those who are suckling babies.
Can I say something? Can I say something?
Ah, you please go ahead, sir.
If we look at this kind of situations, right? Even for example, like if you look at these situations, we always know that the people that are the weakest are the ones that will be catching up at the back. So there's possibility that it was like maybe the pregnant women and the people that have not even born, that are just born, that were coming at the back when the children of Israel were attacked from behind.
So there's even possibility that even pregnant women that were coming with the children of Israel were the part of the weaklings that the Amalek people attacked from behind. Innocent people, people that didn't know, that thought that, oh, they are people that are. It's just like you see a slave that is escaping from his master, that is free from his master. You now go and attack the slave and his children, someone that is harmless, literally harmless. You now attack them. So when God now said that, okay, you should attack your own back, you are now saying that if those people, their hands were clean. I know that the children, the innocent newborn people, children, their hands, they have anything to do with it. But even the children of Israel too, that probably they are pregnant women and the women that just give birth were coming at the behind, because now the weaker ones will be slower. The Amalek attacked those ones from behind, and it is also written in the place that we read. And they don't attack first. They didn't attack when they were in the front though. It was when they are there in the back.
Baba OBQ, I can see how you are trying to defend this your Jesus. And ó máa ń ṣe mí láàánú. If you are comparing the dis or your God or your Yahweh to the decision that human being make, that means indirectly, this your Yahweh, this your God is human because he has human thinking, human feelings, and human emotion.
Big Joe, sorry,
The,
And human jealous, human jealous, ó tún jealous,
he's worse. He's worse than human. He's worse than human.
yes, yes. So if you can see what the Amalekite do, whereby the Amalekite, they were in their own city enjoying their self, having pure pure with their children, with their wife and enjoying before the Israelites came to spy on them.
jealous olórí burúkú.
So someone that came to spy on me in my own house, I shouldn't attack them back. Then it was claim.
Do you know that if you do you know that if you were spied on, if you were spied on, you won't know that you were being spied on.
Okay, now we get you, Mr. OBQ, we get you. Your Yahweh is human, we accept that. Bàbá mi Ẹgẹrẹmìtì, ẹ jẹ́ ká tún wo case àwọn Midianite also.
The media. Oh. Case plenty. Ẹ bá wọn gbé báàsì yẹn sí.
You Okay,
No, no, no. Ìyá wa Big Joes, mo ti try, mo ti try.
we a ti gbọ́ yín, a ti gbọ́ yín pé àwọn a ti gbọ́ yín pé àwọn Amalek wọ́n attack wọ́n.
Ó ti ó ti ó ti pẹ́ ta ti tí mo ti join program yìí, so mo dẹ̀ ti miss program yìí àti yín. So and mo dẹ̀ ti, I think mo ti try, I have to run.
No, no, ele a máa parí ele, a máa parí ele, a máa parí ele.
Ah, rárá rárá, Big Joes, mo ti try, Big Joes, máa join yín.
A ní a máa parí ele tẹ̀. No,
My brother, my brother, may I have question
No, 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 no.
ibi tẹ́ ẹ̀ ní ti rí bí bọ́, a máa parí ele.
for you before you go?
Number
You must not go.
Sọmọdé mi, ìyá Big Joes, mo ti try.
31, 17 and 18.
Ah, mo ti
Ah ah. Kí ni try tẹ́ try báyẹn, ẹ̀gbọ́n yìí, wàhálà yín pọ̀. Ẹ̀yin tẹ́ mọ ẹ̀yin tẹ́ mọ sórí ìran yín, ẹ wo bẹ́ ṣe ń dárúkọ ìran oníran láti more than 2 hours.
mo ti
Ẹ wo bẹ́ ṣe ń sọ àwọn ìtàn oríṣiríṣi lórí ìran oníran tẹ́ ẹ mọ̀ tí ó sì bẹ́ẹ̀ tí ó kàn yín.
ṣe ṣe ẹ ẹ Miss
Bọ́ nísìnyí bẹ́ẹ̀ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, ẹ̀gbọ́n mi. Bọ́ nísìnyí bá ta bá sọ fún yín nísìnyí pé kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ ìran mẹ́rin nínú ìran yín, ẹ ẹ̀ mọ nǹkan kan bẹ́ẹ̀. Bọ́ ẹ wo bẹ́ ṣe ń dárúkọ ìran oníran, ẹ wò bẹ́ ṣe dárúkọ ìran oníran tẹ̀dẹ̀ tún ẹ tún sọ.
Mr. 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 Olúwaṣínà.
Ẹ dúró, ẹ̀gbọ́n mi, ẹ dúró. Ẹ tún ń dárúkọ ìran oníran débi pé ẹ tún lè dúró láti máa proof ara yín lé wọn lórí pé gbogbo ohun tó jáde láti ibẹ̀ òótọ́ ni. Bọ̀ ìran tí yín, ẹ fẹ́ mọ nǹkan kan pa wọn torí pé wọn ò dáa. Ìyẹn lásán ó yẹ kẹ́ ọkọ́ mú yẹn dání o, kẹ́ lọ ronú sí o.
Okay. Ṣé mo lè ṣé mo lè dáhùn ṣé mo ṣé mo lè dáhùn sí ṣé mo lè dáhùn?
Ẹ dáhùn sí o, ẹ dáhùn sí o, ẹ dẹ̀ tún sọ̀rọ̀ yín mẹ́rin o.
Okay, ẹ ṣé gan. Ẹ ṣé gan, Mr. Olúwaṣínà. So the reason, ìdí tí mo lè fi sọ̀rọ̀ báyìí ni nítorí pé ìwé yìí ó wà documented. I have discussed in this program before that ẹ jẹ́ ká wá bí a ṣe máa document gbogbo nǹkan tá a lè document dáadáa nílẹ̀ Yorùbá.
Àwọn ò kì í document bí àwọn wèrè iṣẹ́ ìrí tán document ló yà ẹ, ó yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ gbogbo ń tán document lórí nǹkan pè ní ẹdú ẹdú, my brother.
Wọ́n dẹ̀ ní pé because
No, bàbá
Gbogbo ń tán document.
ẹ dúró náà, ẹ dúró, ẹ dúró.
bàbá mi bàbá mi bàbá mi bàbá mi Olú, Bàbá mi Olú, ẹ má
Mo wà pẹ̀lú màmí.
Mr.
fọ̀ fún OBQ.
Mr. Olú,
Document àbí? Ah, document.
Mr. Olú, bí mo ṣe sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ báyìí, mo lè sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀ textbook mathematics, mo lè sọ̀rọ̀ ẹ like from today to tomorrow because ìyẹn wà.
Ok, ẹ bá mi ẹ bá mi kí Ifá tó sọ̀rọ̀ Ìbàdàn. Hello, hello, OBQ, OBQ, hold on, hold on. OBQ, OBQ,
Okay.
OBQ, hold on.
Mi kẹsẹ̀ tó ṣàlàyé bí wọ́n ṣe tẹ Ìbàdàn dó. A ní àkọsílẹ̀ àbí? Ó yá, ẹ bá ó yá, ẹ sọ. Ó yá, ẹ kì í fún mi, Mr. OBQ.
Yéè, OBK, ẹ ò bẹ́ ṣe bójú mi jẹ́ ẹ̀yin
Àlákọ̀ọ́lẹ̀ lẹ́sọ àbí?
tẹ́ ti ń sọ ìtàn gidi, ìtàn gidi, ìtàn Emaki, ìtàn Asabi, ìtàn kìnnì kan tí ó kàn yín
Big Joes, Big Joes, Big Joes, Big Joes. Ẹ máa send
OBQ, you
bọ̀
me, ẹ máa send
said we did not,
tí ń bá ẹ̀
me ní
you said we,
mọ̀ mọ́ báyìí.
present.
hold on, hold on,
Ó yá.
Send me present.
hold on, hold on, OBQ.
No, Big Joes, you will send me present of book that you want me to learn.
Ó sọ wípé ó sọ wípé a ní àkọsílẹ̀.
No, I don't say we don't have. I said send me these things. Invest,
Mi ì gbọ́ nǹkan tó ń sọ mọ́.
invest.
Written down. It's always they have history. You don't.
That's why it's easy for me to no. I said that's why it's easy.
Oh, can you imagine it?
That's why it is easy, easier.
Even a 3-year-old baby, they will tell you the story of Ibadan.
So I mean, that's pretty much it.
Sórí OBQ, OBK, àìmọ̀kan òun ló ń ṣe yín, and I did not blame you. You want the Yoruba to be like the Bible.
Okay.
The Yoruba cannot be like the Bible. Torí pé àti pé claim to make pé we did not have àkọsílẹ̀. A ní àkọsílẹ̀. Gbogbo ìlú ilẹ̀.
I did not say we did not have àkọsílẹ̀.
Hold on, hold on now. Let me make my statement.
Big Joes, I Big Joes, Big Joes. Ṣé mo pé mi ò sọ bẹ́ẹ̀. What I said is that I encourage that a lot of things be documented.
Hold on now. Let me finish my statement. When I'm done, you you will reply. OBQ, hold on.
Okay.
When I'm done, you will reply. Tó bá ní nǹkan tẹ́ fẹ́ gbàgbé, ẹ kọ sílẹ̀. Ẹ ń sọ pé bóyá a ní àkọsílẹ̀. A ní àkọsílẹ̀. Ṣùgbọ́n ṣáwọn pásítọ̀ yín ṣán jẹ́ kẹ́ ẹ lọ mọ̀? Ìlú yín, tó bá jẹ́ Ìbàdàn ní ìlú yín, bí wọ́n ṣe tẹ Ìbàdàn dó, ìtàn tó rọ̀ mọ́, gbogbo everything tó rọ̀ mọ́, ó wà nínú Odùfá. So àkọsílẹ̀ wo ló tún wà? Ìlú mi, mo fẹ́ dárúkọ ìlú mi, má ti jẹ́ ìlú mi, bí wọ́n ṣe tẹ ìlú mi dó, gbogbo ìṣẹ̀lẹ̀ tó tẹ̀, bọ́n ṣe tẹ̀ dó, àwọn ọba tó ṣe gbogbo ẹ̀, everything.
She had a call. Okay. Yeah. But my Lord Bishop. Okay, Big Yos is back. Yeah, Big Yos.
Mr.
Yeah.
Yeah.
Yeah, I think she has a call. Okay.
Fóònù mi ti fẹ́ kú, ẹ jẹ́ n tètè délé. Ẹ continue kí tètè plug ẹ̀ kó tó di pé malaria mọ́kàbá.
Yeah. So Mr. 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 Egere, you understand what I'm saying? I'm like me, I'm all for I'm big supporter. I'm like I love the Yoruba land. You understand? And I really want these things.
Ah, you don't, no, no, you don't love your, no, sir, no, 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 no. You don't love Yoruba land.
Us at all.
You don't love Yoruba land.
You don't love us o.
No, sir. Don't say that.
Love us kẹ̀.
Don't say that. Don't say that, sir. Don't say that, sir.
You that you don't know anything about Yoruba.
Don't say
Ìgbà tí ẹgẹrẹ mi ti kọ́kọ́ start the question pẹ̀lú yín nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, ó kàn yà mí lẹ́nu pé àṣẹ́gbọ́n yìí, mi believe pé Yorùbá gan ni, èmi believe pé bóyá ọmọ Ísírẹ́lì gangan ni yín.
Okay. No,
Bẹ́ẹ̀ ṣe ń sọ, bẹ́ẹ̀ ṣe ń ṣàlàyé, gbígbà pé ìṣojú yín ló ṣe, ẹ tún dúró lórí pé ó rí kò fake bọ́ báyìí nísìn àníkẹ́ sọ tí ẹ̀rí nǹkan kan sọ báyìí.
Mr. Mr.
Ibi tẹ́yìn gangan ti wá, ibi tẹ́ ti wá, ẹ̀ mọ́ ibi tẹ́ ń lọ.
Mr. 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 Elua Shina, Mr.
Ẹ wá ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin tó kí máa tẹ̀lé lẹ́yìn, ẹ̀yin wá ń fi ìwé ronú. Kí lẹ fẹ́ kémi ṣé ìwé yẹn náà lẹ fẹ́ kémi náà máa fi ronú ilé ayé mi pẹ̀lú AGY ní 2026? Ká máa lo ìwé àwọn Emaraki Asaki ní tí ò ṣẹlẹ̀, tí ò rí. Ẹ dẹ̀ lè dúró, ẹ tún dúró lórí ẹ pé dandan ni. Wọ́n dẹ̀ tún sọ fún yín nínú pé kíní yìí, inú ìwé tó ń kà fún yín yìí o, àdánwò nǹkan ti wà ń bẹ̀. Ẹ dẹ̀ tún fẹ́ máa wá ọ̀rọ̀ kan, ẹ tún fẹ́ fi gáàdì ọ̀rọ̀ yẹn padà ní tí ó kàn wá, ní tí ó kàn wá, tí ó kàn wá. Ah ooo.
Ṣé TikTok kàn wá? TikTok tá à ń lò yìí ṣó kàn wá?
Kí ni tèmi, kí ni èmi àti ìjọ ń ṣe ń bẹ̀ báyìí nìsín? Ṣé àmà explain ara wa kò máa yé yín? Ṣé ẹ̀rí kó kàn wá ni?
Exactly, exactly, exactly.
Ẹ ó yá, kí ni ó yá, ẹ̀sán tí báìbù yẹn fi kàn mí, ẹ̀sán tó fi kàn mí. Ṣé ìtàn bàbá tèmi ló wà ń bẹ̀ ni àbí ìtàn ọ̀ràn ìyá mi ni?
TikTok
Ẹ̀sán ẹ ọkọ̀ sọ tó fi kàn mí.
Àjà ẹ.
Èmi àti ìta ló bá yín jà, ẹ ti bẹ̀rẹ̀ máa gé yín lójú jẹ. Ẹ̀sán tí báìbù yẹn fi kàn mí, ẹ̀sán.
that. Oh yeah, Lord Bishop.
Mr. Mr. Egere, ó dà ń pé ẹ̀yin ni mo máa face.
Lord Bishop. Irọ́, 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 irọ́.
I really appreciate you and I'm not I don't want I don't want to, mi ò fẹ́ kí anybody kọ́ jẹ ojú mi.
Ẹ má fèsì mi. Ẹ má fèsì mi. Ẹ fèsì the other side. Ẹ kọjú sí kágé yìí ni mo jẹ.
Exactly.
Ẹ má wọrí, mo fẹ́ wù ìwà sí ni mo fẹ́ wù fún yín yẹn, mo fẹ́ bù yín mú jẹ ni, ẹ má wọrí.
Ẹ̀rù báyìí.
So I mean, TikTok yìí, mo mọ àwọn boys tí mo lè pè, tí mo lè send, tó lè build something like this fún wa. So it's not my fault that I was born where I was born and the situation that I find myself in. You understand? And I'm proud to be myself. You understand? You understand? So, I mean, I mean well for everyone. And I think this conversation we can continue it from another time. I think I have a new friend, Mr. Egeretimi. Uh-huh. Egeret,
Ẹgẹrẹmìtì, ẹgẹrẹmìtì.
What about me? I'm not your brother again, abi?
And I'm still I'm still watching Mr.
Ìgbà tó sókè máa ṣe géèmù ẹ̀jẹ̀.
Oluwashina because at first I
You see, Mr. Oluwashina, Mr. Oluwashina, he like, Mr. Oluwashina, can you hear him now? You did not even spy on him yet, though. He's already, you did not spy on him yet. He's already like, this Baba. Eh.
But Mr. Egeretimi, I told you that I didn't trust you at first, and now I don't trust you. I just respect you more. You understand?
That's fine. It's okay. It's okay.
So I just respect you more. You understand?
That's fine. It's okay. It's okay.
So
I should be married.
sure. Walai, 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 walai. Nǹkan tèmi máa advocate ni pé tó bá tiẹ̀ jẹ́ pé àwọn sign ní ojú ọ̀nà tí àwọn state àwọn Yorùbá, tá a bá lè modernize ẹ̀, ká fi jẹ́ kí Yorùbá jẹ́ standard, ó máa lọ far, because tẹ́ bá lọ sí àwọn European countries nísìn, ẹ máa rí pé other languages, wọn kì í lo Gẹ̀ẹ́sì fi ṣe, wàá lo Gẹ̀ẹ́sì àti. Ah, mo fẹ́ ọmọ kan n'Ìbàdàn kan nígbà kan. Ó yé mi, ó yé wèrè ní gbogbo wọn, ó yé mi. Ọlọ́run á, ẹ wò, Ọlọ́run á fún wa ní ṣé gan everybody, Big Joes, ìyá mi Big Joes.
A nífẹ̀ẹ́ yín o, àwa náà love yín.
A pleasure, a pleasure, a pleasure.
Ẹ ṣé gan.
Yep.
Sir.
It's a journey.
Ó dàbọ̀.
It's a journey. So that life is a journey.
Ẹ ṣé.
So it's well.
All right. Good night.
And we are still on the track, sir.
All right. Yeah, we're still on the journey.
No problem.
Yeah. I've got, but this one that you say you don't want to go to Oyo, so but anyway, it's okay. Wherever you want to go, we'll be here.
Irọ́ ibi tó tẹ̀ ti drop yìí láti Èkó, ibi tẹ́ gbé wọn dé yẹn náà dá, ẹ jẹ́ kó sọ̀kalẹ̀ bẹ́ẹ̀.
No, no, no.
Oh, I can't level.
Ṣẹ́rí, Mr. OBK, ẹ lè bọ́lẹ̀ ńbẹ̀ yẹn láéláé.
Ah, Big Joes, mo ti lọ, Big Joes, Big Joes, mo ti
Mo
Màámi ti
lọ.
Ẹ lè bọ́lẹ̀.
délé ní ajẹ́pẹ́ ti cháàjì fún yín, ẹ ti cháàjì fún yín.
Mo ti Mo ti dé, mo ti plug fóònù mi.
I don't
Ẹ lè lọ. Fóònù mi ti kú o.
Fóònù mi ti lò.
Mo rò bóyá wọ́n ti máa dà yín dànù gan.
Fóònù mi tí ó ti lò. Big Joes, ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ẹ plug ẹ plug fóònù yín. Ẹ já ka bíbá ẹ nọ́mbà 31.
No, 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 Big Joes, Big Joes, Big Joes, Big Joes, Big Joes, mo ní láti sàṣẹ.
A ní ẹ lè ibi ẹ lè lọ sẹ́ẹ̀. Àwọn ibi tí wọ́n ń gbé fún yín yẹn ṣe bẹ́ẹ̀ ẹ rí bí Ẹ rí bí bó ẹ rí excuse.
Ah, Big Joes. Bigjose, Big Joes.
Eléyìí kò sí excuse tẹ́ fẹ́ ní.
Mo need láti, I need to wake up earlier. It's already late
Ok, ẹ̀yin ẹ̀ máa lọ, a máa kà fún àwọn èèyàn wa, kò sí wàhálà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan. Ó dàbọ̀.
A máa continue níbi tí ẹ ti dúró. Imagine ẹ ò bẹ ṣe ń defend Yahweh apààyàn fún nǹkan táwọn ọmọ ọlọ́mọ tó dúró sílẹ̀ wọn tán ṣe. So
Ẹ mọ bí tọ́rọ̀ yẹn ti dùn mí, ìgbà tó ti sọ pé kọ́ pọ̀ ọmọ kékeré, ṣé àwọn ọmọ yẹn náà tó ti ṣẹ̀ ni? Ṣé àwọn ọmọ yẹn náà tó ti ṣẹ̀? Ṣé wọ́n ti sáré ṣẹ Yahweh? Àwọn ọmọ tó ṣẹ̀ wá sínú ayé, ṣé wọ́n ti sáré ṣẹ Yahweh náà ló fi sọ pé kọ́ tó pa àwọn yẹn náà?
That's Yahweh for you. That's Yahweh. Adéjọkẹ́, ẹ káàbọ̀. Bàbá mi ẹgẹrẹ mi tẹ kú òun látàárọ̀. Bàbá mi èṣù, a máa fi agbára kún agbára.
Àwa ni. Àṣẹ, àṣẹ Èdùmàrè, àṣẹ Èdùmàrè. Yeah.
Bàbá Adéjọkẹ́, ṣóbìnrin ló wà ń bẹ̀ ní àbọ́kùnrin?
Kò tiẹ̀ wá yé mi.
Ìyá mi orílẹ̀ ẹyẹ, mo kí yín o, ẹ̀rí lẹ wà. Orílẹ̀ wà, orílẹ̀ wà, ọmọ ọba o, orílẹ̀ wà.
Kí lorúkọ ẹ̀? Jesus dẹ̀ ti sá lọ. Ah.
Ok, Jesus, ẹ jẹ́ n ṣe.
Jesus Jesus dẹ́ni wọ́n sọ pé àwọn ní knowledge dáadáa.
Jesus gan bóyá ó débi táwọn ọ̀gá ẹ̀ wà ló fi Bóyá ó ti rí i pé àwọn eléyìí.
Náà ti yá dànù.
Àwọn padà wà, but ṣe wọn pé since we were already discussing with OBKM la ṣe ráyè dá wọn lóhùn. But it's okay.
Bí àlàáfíà yá.